Ustaz Kọmọdún Yunus tí wọ́n ń ṣe wáàsí fún ọ, tó ń kìlọ̀ fún ọ, wọ́n nífẹ̀ẹ́ rẹ̀ ni wọ́n fẹ́ kọ́rọ̀ rọ̀ jásá burú ni. Wọ́n wá rí wọn, wàjádà qarinan yunatihuhu, wàjádà qarinan yunasihuhu, wa dhanna qarinan yunatihuhu. Orí qarin ẹntẹ́jẹ́ lọlé kéwú, yunasihuhu ń ṣe wáàsí fún ọ, wa dhanna qarinan yunatihuhu, ọba sọ díbẹ́ pé ń kàn, ń fi wọ́n kàn, ń pẹ̀gàn rẹ̀, ń bú ọ, ń bú bàbá rẹ̀. Ta ní ń bú bàbá rẹ̀? Kó bá lè dùn. So wọ́n ń tà ń sọ ní pé alùsúnnà Tìjàní ìsàlùsúnnà, tí bàbá rẹ̀ bá wá sí Tìjàní àtọ̀ kò sọ. Tí ẹ máa ń rẹ́ ní kìlọ̀ fún yàn lórí ẹ̀sìn Ọlọ́run pé má ṣe léyìí, má ṣe léyìí, àbá ń pẹ́ ọsá kíyèsí, wàláhì màkà wọ́n fẹ́ràn rẹ̀ ni. Afá kan bẹ́ ọ jáde bọ́ta ní bóyá bí ọ̀sẹ̀ tó lọ, mi ò mọ̀ kí ẹni tó ń gbìyànjú láti ṣẹ̀sìn Ọlọ́run kó máa parọ́, kó máa parọ́. Tó bá ti ẹ̀rù pé àwọn tí ń jòkó tí ọ, àwọn bá ya ọ̀dẹ̀ arìndìn, àwọn ẹlòmíì ń gbọ́, wọ́n yẹ kọ́ rántí pé àwọn ẹlòmíì ń gbọ́. Ó ti ẹ̀jẹ́rú àsìkò yìí àti social media, ẹlòmíì ń gbọ́. Ẹ̀dáhùn kọ́ mọ́ ní nítorí pé ó clear tó fi tó dídí jẹ̀yàn yà báyìí, tí kìíní sì gbé, tí news tí kìíní gbé, YouTube gbé, tó dá ẹni yẹn dó láàrin wákàtí kan. Jamiu Adégúnwà lérí pé ó ṣe kíni, ó bú ọ, àbọ́ sọ̀rọ̀ rẹ̀ láìdá, ó dá dúró wákàtí kan, wọ́n bẹ̀ ọ́, bẹ̀ ọ́, bẹ̀ ọ́, bẹ̀ ọ́, bẹ̀ ọ́, wá níwèé jà nítorí ọ̀rọ̀ ara rẹ̀. Sí torí Ọlọ́run ló fi jà yíò ṣe bó parọ́ mọ́ ni? Tó sọ̀rọ̀ yẹn dárin ní bí pé káwọn èèyàn nílàkà ìlú àwọn tán wú ọ̀gá tán jòkó tí ọ láwọn tí wọ́n jòkó tí àwọn ọ̀gá òun, ó yẹ kán sọ wọn pé àà àfà, ẹ máa ń jà nítorí ara yín. Ó yẹ kán rán létí tó bá gbàgbé. Tí ẹ sì rí òpùrọ́ èèyàn yóò ti gbàgbé pé àwọn kan ń ṣọ́ ọ̀rọ̀ tó ń sọ. Kọmọ wá ní wọ́n bú bàbá rẹ̀. Sọ tó bá fi bú bàbá rẹ̀. Anábì ní ó gbọ́dọ̀ bú bàbá ń bàbá. Tó bí lè bú bàbá ń bàbá, bàbá rẹ̀ ló ń bú. Wallahi yóò gbọ́dọ̀ yíyàn. Kódẹ̀ tí ò sí súnà, kátó alẹ́ tí ń gbìyànjú láti súnà yóò máa bú bàbá rẹ̀. Wọ́n náà ní, wọ́n náà lọ sọ pé bàbá rẹ̀ sí Tìjàníyà. So bó ló ṣe wá fẹ́ jálù súnà? Tí ó lọ́wọ́ jẹ́ ebú? Tìjàníyà sí lè jálù súnà? Kó lè jálù súnà. Ọwá sọ di pé wọ́n bú ọ, wọ́n ṣe kíní kan àbà. So kí ẹ rí ẹnu dúndùn, ẹnu dúndùn. Ìyún lè fi gbé ogun nǹkan wọlé falọ́dọ̀ gbogbo èèyàn. Ọ̀dọ̀ arìndì èèyàn ló ti fẹnu dúndùn gbé ọ̀rọ̀ wọlé. Torí wọn ọ̀rántí tó ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣáájú. Kọ̀rántí. Oníwèé fún yẹ̀ lé sí kí sí èsì bá kọ́ ní tó ń fọ̀ wọn. Mọ́ tàwọn èèyàn jẹ máa. Ṣe rí ẹni tó bá ń kìlọ̀ fún yẹn bí tí mo bá débẹ̀ nù? Wallahi ẹni yẹn fẹ́ kí tèèyàn dáa ni. Ìtó burú jù tí ma ń yíò gún òsì tó burú gan, kẹ́niyàn má sọ fún ọ. Ọsàn nǹkan tí ọ̀dá báyìí kó sì mọ́ kó rọ́dùbọ̀ ọ. Wallahi, wọ́n ló yẹ kó gbọ́ yé pé ẹni fẹ́ tó tèmi ṣe ni. Di ń wòye sí tí ń sọ yìí só rí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀. Tó bá rí bẹ́ẹ̀ kó tó ń ṣe, tí ò bá rí bẹ́ẹ̀ kó àkó pé tán, bóyá Ọlọ́run fẹ́ ṣàdánwò fún mi lára àwọn ẹni yìí ni. Torí mi ò ṣe nǹkan tán sọ yìí. Ìwọ tí mi pàdé rẹ̀, èmi gangan, mo pàdé rẹ̀ lálẹ́ kímá. Mo sọ fún pé ó ń ṣe báyìí, ó ń ṣe báyìí, ó ń ṣe báyìí, ó ń ṣe báyìí. Ó sì ní bẹ́ẹ̀ ni, ó yí padà. Só yí padà ni. Mo ló ń pe Ahmada Tijani ní wòlíì Ọlọ́run, tí ń bẹnu àkídà Ahlus Sunnah wal Jamaa, kí wọ́n pe ẹnìkan ní wòlíì Ọlọ́run, pàtàkì jùlọ Ahmada Tijani, Ibrahim Niasse. Ẹ wá rí wọ́n ń parọ́, wọ́n sọ pé ńgbà tí wọ́n bá ti fẹ́ bẹ̀rẹ̀ wá sí, ọmọ dákọ̀ gbogbo àwọn ẹni Ọlọ́run, kòkè kò béèrè, bàdéǹdè, ní kankankan, ní ṣe adá. So, ọya, ó ṣe dákọ̀ Ibrahim Niasse sí, pọ̀ mọ́ dákọ̀ Ibrahim Niasse àti Ahmada Tijani. Ó yẹ kó fi yíò náà sí náà. Tó akọ́ bá fi sí wà láìmú lè wó pé ọ̀dà ìpọ́kùnrin yìí olódodo ni, bí ṣe máa ń sọ gan ló ṣe sọ yìí, kí ló yí padà fún? So wọ́n ń sí nǹkan mí pé ẹ pé wọ́n máa lára rẹ̀, kí lára rẹ̀, wọ́n náà lára rẹ̀. Ustaz Kọmọdún Yunus tí wọ́n ń ṣe wáàsí fún ọ, tó ń kìlọ̀ fún ọ, wọ́n nífẹ̀ẹ́ rẹ̀ ni wọ́n fẹ́ kọ́rọ̀ rọ̀ jásá burú ni. Wọ́n wá rí wọn, wàjádà qarinan yunatihuhu, wàjádà qarinan yunasihuhu, wa dhanna qarinan yunatihuhu. Orí qarin ẹntẹ́jẹ́ lọlé kéwú, yunasihuhu ń ṣe wáàsí fún ọ, wa dhanna qarinan yunatihuhu, ọba sọ díbẹ́ pé ń kàn, ń fi wọ́n kàn, ń pẹ̀gàn rẹ̀, ń bú ọ, ń bú bàbá rẹ̀. Ta ní ń bú bàbá rẹ̀? Kó bá lè dùn. So wọ́n ń tà ń sọ ní pé alùsúnnà Tìjàní ìsàlùsúnnà, tí bàbá rẹ̀ bá wá sí Tìjàní àtọ̀ kò sọ.
So yí tí à ń gbìyànjú láti sọ ní ẹ ibi tí mo ti lọ oní pé tí wọ́n bá rí tó ń kìlọ̀ fún yàn bí káì mọ́ sí báyìí máa ọlọ́wọ́ bọ̀ fẹ́ o, wàláhì ẹni yẹn nífẹ̀ẹ́ yàn ni. So ẹni tí ń sọ yẹn lọ́kàn yẹn kó wọn wo ẹ̀mí ara rẹ̀ pé kí ni fi ń sọ, ṣe ń fẹ́ dìtẹ̀ ẹni yìí ni, àbí ń fẹ́ kí ẹ̀rí bí ṣe ń kó àwọn èèyàn sẹ́yìn yìí kọ́mọ́lọ́ lè kó wọn wọná pẹ̀lú rẹ̀, kọ́mọ́lọ́ dérí wọn síbi wàhálà náà ni tá ń gbìyànjú láti sọ nìyẹn. So lẹ́yìn náà conference tẹ́ ń ṣe ń jò ní ṣe bó ṣèlú lẹ fi gbé kalẹ̀ pé fẹ́ ṣòṣèlú, kí ló wá jáde kọ wá fèsì yíò náà pé a wí bẹ́ẹ̀ pé a sọ pé òṣèlú la fẹ́ ṣe, tí ẹni akálùsúnà kálọ ní òṣèlú ni kí ó yá wé kálímọ̀ òṣèlú alìsí conference ní dálé lérí nù. Ìwá ni ẹ̀rọ ọ̀rọ̀ tó wá gbé kalẹ̀ tó wá ń pa lọ́nkọ́ mọ́ ṣàṣánú fún wa.